Ẹ lọ lọ́wọ́ lè sí. Ọba ló ń gbé ẹ̀dá o, ló ń gbé ẹ̀dá. Ẹni bá sọ pé òun ò sọ̀tàn, onítọ̀hún adé. Ṣáírà ṣàbí owó. Bàbá láyé wọlá ìgbórè aṣọ. Ẹ̀wò ìyàwó ògbórè. Sílíbà sùúrù tó kì í máa wọlé sílíbà bèbí. Ọmọ wọn lọ́sùn Òṣogbo sílíbà. Ayaba yìí ní ìṣẹ́gun tó kì ọmọ àlè Ghana. Oríjìnà àwọn ọmọ ẹgbẹ́ mọ́lì ṣọ̀bù. Àjà sílíbà. Alára bá lè mú dùn. Alára bá lè mú dùn. Bóyá alára bá lè mú dùn. Ìwọ lè náwó tó fẹ́ oníyàn. Ó tó fẹ́ oníyàn. Ìyá méjì ló ń gbé ẹbí. Ó mọ̀ ṣùgbọ́n mi ò ń gúnyán. Ó tún mọ̀ yán. Ẹ̀gúsí ló fẹ́. Jẹ́ ká lọ sọ́mọ́sọ̀jọ́. Kò sí wà ní gbogbo Èkó. Ọbásanjọ́ mi lọ́sà tó ìgbòdòdó. Ọbásanjọ́ mi lọ́sà tó ìgbòdòdó. Fátímọ̀ Rájí ń kọ́ sẹ́kẹ́tìrì lẹ́gbẹ́. Bí ìtura sùúrà Fátímọ̀ Rájí. Lẹ́yìn kújọwọ́ ìbá ti mọ̀ òun Rájí. Sẹ́kẹ́tìrì lẹ́gbẹ́ Fátímọ̀ Rájí. Sẹ́kẹ́tìrì lẹ́gbẹ́ Fátímọ̀ Rájí. Fátímọ̀ ọmọ Rájí. Àyàrájí náà mi lóko. Ọmọlọ́ta olówó ìyàwó Rájí. Ìyá méjì yẹn dúró bí ọmọ dandan ni. Kókó nínú gbà àyẹ̀dá àwọn ọmọ ẹgbẹ́ ọba. Ẹgbẹ́ ọba Kàbírù ní ọba lálẹ́gbẹ́. Ẹ̀yin ọmọ ọba Kàbírù ní ẹni tó dé tí gbogbo Àwórì tí gbogbo ọ̀tà tó lájú. Ó dáká bọ̀mọ̀ ìjọba àsìkò Kàbírù wò yàtọ̀ nígboro ọ̀tá o. Bọ́láńlé Bìsìrí ló ń kọ́ tẹ́sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bìsì. Bìsìrí Bọ́láńlé. Bọ́láńlé o. Bọ́láńlé o. Bìsìrí Bọ́láńlé. Orúkọ ẹ̀jẹ̀ bọ̀ ní Bìsìrí Bọ́láńlé o. Àpapọ̀. Àpapọ̀ tí òkú owó jẹ Bọ́láńlé. Àṣàbí ò, àbí mẹ́kọ̀ọ́, àkápọ̀ tí òkú owó jẹ Bọ́láńlé. Bàbá Rábíà ìpẹ́sọ̀ mi kúlé,